Bẹ̀rẹ̀ ètò yẹn nìyẹn. Mo kí yín pẹ̀lú kíkí ọlá, kíkí alálùbáríkà. Èmi náà ni wọ́n ní fẹ́ lómi ṣe mí. Mo ní mo tún ń bọ̀ lánàá pẹ́ni tó bá ní mo ò ní dé, ìwọ ni mo ní dé bá. Torí èmi á máa lọ, màá máa padà láti wá jí gbogbo ìran ọmọ Yorùbá, ìran ọmọ Oòduà tó ti sùn àsùnpara, tó ń wá future nínú ìlú òfò, ìlú àdánwò, ìlú tí ó ti somersault, tí wọ́n wá ń wá bó ṣe máa dá padà. Ó jẹ́ tètè jí, kò yé sùn àsùnpara mọ́. Nigeria is no longer a country to be proud of. Lóòótọ́, ọmọ Yorùbá tó ń bẹ níbẹ̀ máa máa ṣe miracle. Kò ń ṣe miracle ti Kristi ni mò ń bẹ sọ nísìn. So má contact mi pé.